Gbogbo ìwọ ilé tó wá kù tí wọn náà ó máa fẹ́ fìyẹn ṣayọyọ̀, tó máa fẹ́ sọ pé kéékù ṣe lé wa. Kùránì wá tún dá àwọn kan ṣàlẹ́sà tó fẹ́ pè sákìyèsí pé wá fi anfusikum afala tubsirun.
وفي أنفسكم أفلا تبصرون.
Gbogbo ẹ̀yin mágàjí yòókù, nínú tá a bá yín dúpẹ́ sí ní pé kò sí kan nínú yín tóun náà ṣe tiẹ̀ lọ́tọ̀.
وفي أنفسكم أفلا تبصرون.
Torí pé tá a bá rẹ́ni tó ṣe tiẹ̀ kéṣe pé àní rí nínú ilé kọ̀ọ̀kan ẹni tóun náà lọ jọ àwọn arábí o.
وفي أنفسكم أفلا تبصرون.
Àmọ́ kó máa bẹ̀rù kinní kan pé à ṣérú tí ó ṣẹlẹ̀ lónìí sáwọn kan ọlá ò tí ì dénú ilé oní pé à ẹ̀gbọ́n mi ni àbúrò mi ní bá.
وفي أنفسكم أفلا تبصرون.
Èmi fẹ́ kí á kọ́ ọgbọ́n ká sì wo àríwòye ká rẹ́kọ̀ọ́ mọ́nú èyí tí ń ṣẹlẹ̀ yìí sílẹ̀ ayé lára ni o.
وفي أنفسكم أفلا تبصرون.
Kí ló dé tó dé ń sọ bẹ́ẹ̀? Àfáà ní yakunu lè arba'u biduni lè arba'i wala yakunu lè arba'u illa bi arba'i. Nǹkan mẹ́rin kan bẹ tó já sí pé wọ́n lè dá ayé ṣe láì rí nǹkan mẹ́rin. Bẹ́ẹ̀ sì ni nǹkan mẹ́rin kan bẹ tí ò bá ti rí nǹkan mẹ́rin ò lè dá ayé ṣe. Àfáà wá ní alákọ̀ọ́kọ́ ń bẹ. Yakunu limalu biduni limuliki wala yakunu limuliki illa bilimali. Owó lè dá ayé ṣe láláìsí ipò. Ó dá ipò kí ní Alhaji Mansuru bí mọ́ nìsín. Àmọ́ nítorí bọ́lọ̀ ń kẹ́ wọn, Ọlọ́run ṣàánú wọn, gbogbo àwọn tí ń wápò ọ̀dọ̀ wọn tún darí sí. Tí túmọ̀ sí pé téèyàn bá ní owó, ó lè dá ayé ṣe láì ṣe kó dìpò kankan mú. Àmọ́ wala yakunu limulku illa bilimali. Àmọ́ kéèyàn bó ti lè wulẹ̀ kéèyàn wà ń kó ọlá tó, tí ò bá ti lówó lọ́wọ́, ọlá ò ní jẹ́. Nítorí kí agbádá ó dá lọ́rùn bàbá wa bẹ̀sẹ̀ tí wọ́n rí léwọ̀ lẹ́ẹ̀kan tá ń kí wọn káàbọ̀ ẹ̀wọ̀ kàtá gbé wá. Tó ayé kórí ọ̀kadà náà ti sọ̀kalẹ̀, Ọlọ́run ní já padà sí búbẹ́ ọkàn yìí. Gbogbo wa kódà ọ̀pọ̀lọpọ̀ ó ṣe bí ìgbà táwọn ò rí wọn ni. Àmọ́ torí pé Ọlọ́run fi owó kún ọlá wọn, Ọlọ́run wa ní ká máa rọ́lá náà lò. Àfáàlẹ́lẹ́kejì, yẹ̀kúnú lìmáàù bìdúnì rúhì wala yẹ̀kúnú rúhù ìlà bìlímáàhì. Omi ó lè dá ayé gbé láláìsí ẹ̀mí. Omi ó máa bẹ, a rí i pé nínú tọ́lọ́wọ́n bá fi pètò ayé, nínú tá a fi ń ṣẹ̀mí, òun náà lómi wà. Omi lè dá ayé ṣe láláì ṣẹ̀mí, àmọ́ wala yakunu al-ma'u wala yakunu ruhu illa bil-ma', èyí ò lè ṣẹ̀mí láláì rómi. Kébi ó máa pààyàn jù bẹ́ẹ̀ lọ, ó lè má jẹun, àmọ́ tó bá rómi yóò sì máa gbáyé. Tí ń túmọ̀ sí pé omi lè dá ayé gbé. Àfáàlẹ́lẹ́kẹ̀ẹ́ta, yakunu li kúlíkù bídùn lílì ílímì, ìwà lè dá ayé gbé láì nímọ̀. Wọ́n mọ pẹ́lòmí ilé, wọ́n mọ bàbára rẹ̀, tẹ́ ẹ bá sì rí illiterate gbà ní kò sí nǹkan kan lórí rẹ̀, àmọ́ torí pé ó ní ìwà, ayé ò mọ́ àtàpọ́nlé fún un. Àmọ́ wala yakunu ìlímọ̀ ìlà bìlẹ̀kólíkì, àmọ́ gbogbo irú mọ̀tẹ́yàn bá wulẹ̀ kó ní láyé, tí ò bá ti fi wà fún ayé ò rẹ̀ fi ṣe ẹ̀fọ́ lọ́wọ́ ni. Ibi tí mo wá fẹ́ lò gangan níbẹ̀ yìí pé àfáàlẹ́lẹ́kẹ̀rin yẹ̀kú nolì húkú bídùn nílì húsírátì. Àfáàní ìfẹ́ lè dá ayé gbé, kí tí wọ́n ń pè nífẹ̀ẹ́ táwa náà máa ń pè lákọ̀ọ́jà òfin. Àfáàní ìfẹ́ lè dá ayé gbé bídùn nílì húsírátì láláìsí mọ̀lẹ́bí. Ẹ̀yin ẹ wo ìfẹ́, látara àfẹ́ gbogbo àwa tá a kì í ṣe mẹ̀yẹ́ bí ayílára a sì sọra wa dẹ́bi ayílára. Ìfẹ́ nì. Àmọ́ wala yakunu li usratu illa bil hubbi.
Àmọ́ gbogbo ọ̀rẹ́ ẹbí tí ò bá ti sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, a lè pẹ̀lú ẹbí bẹ́ẹ̀ lẹ́bí tá a bá kan pọ́n wálé lásán ni o. Tí ń túmọ̀ sí pé àkòrí wáàzí mi ní wípé ìfẹ́ táwọn àtàná fi bára wọn lò. Ebi nígbà táwọn náà ń lo ayé, ìmáàmù padà wá sínú ilé wọn, kí ló dé tí wọn ò yára wọn lọ́tọ̀ọ̀tọ̀? Nítorí ogún. Ká sì lọ kíyèsí nǹkan mẹ́ta kan bẹ tó já sí pé gbogbo ilé tó bá ti wà pátá, eré nǹkan mẹ́ta ni ó máa sá. Àkọ́kọ́ ń bẹ̀, òun náà ni àlùmúlíkù, ní tí wọ́n ń pè ní ọlá. Tó bá fi lè wọnú ẹbí, ẹgbà pé tẹ́nìkan bá fi lè ní ọlá nú ẹbí, ọlá òun yóò máa sáré nǹkan mẹ́ta. Ibi à wọ́n ní ọlá kan tí wọ́n máa ń inherit nínú ilé wọn. Ibi à tẹ́nìkan bá ti lò ó, yóò tún bọ́ sọ́dọ̀ ẹlòmíì náà, eré nǹkan mẹ́ta ni yóò máa sá. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, òun náà ni ànísáù, obìnrin. A máa sáré nǹkan mẹ́ta tó bá wọnú ẹbí wa. Ẹlẹ́ẹ̀kẹta níbẹ̀, òun náà ni àdárájà, ipò. Òun náà máa sáré nǹkan mẹ́ta. Kí wá ní nǹkan mẹ́ta ọ̀hún? Àkọ́kọ́ ni àlùríyàtù. Ìjọ́ tí ipò bá ti wọnú ẹbí kan, ìjọ́ tí obìnrin bá ti wọnú ẹbí kan, ìjọ́ tí ẹlẹ́ẹ̀kẹta tí mo pè ní ọlá tó bá ti wọnú ẹbí kan, àkọ́kọ́ eré tí ó sá, òun náà níjọ́ ọmọlúwàbí. Gbogbo ẹni tẹ́ ń fojú ọmọlúwàbí wò tẹ́lẹ̀ yóò wá di tọ́jú lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ mọ̀ wá wò pé àṣebàfọ́ àlà pé lágbájá torí kóhùn àtẹnìkan ti ń dúpọ̀ ní o. Ṣé bá ó ń sùúrù la pé lágbájá torí kóhùn àtẹnìkan ti ń fọ̀rọ̀ obìnrin o. Èèyàn dáadáa la mọ́ta mẹ́lò sí torí wípé òun àtẹnìkan ti ń jọ ń dupò ọlá kan ni. Gbogbo ilé tọ́lá bá ti wà, gbogbo ilé tóbìnrin bá ti wà, gbogbo ilé tí kò bá sì ti wà, yóò máa sáré nǹkan mẹ́ta yìí. Bẹ́ẹ̀ náà ni obìnrin, eré nǹkan mẹ́ta yìí yóò máa sá. Bẹ́ẹ̀ náà ni ipò, eré nǹkan mẹ́ta yìí yóò máa sá. Ká má wàá jẹ́ ephemeral things, yòdòyòdò ayé lásán, in tí ò ní bá wa déwájú Ọlọ́run. Bàbá àtàná lójú ayé wọn là ń pè wọ́n lè wọ́n mú. Níjọ́ tí wọ́n ti kú lórúkọ wọn ti yí padà sókù. Ṣé n tá torí rẹ̀ tá sọ pé eléyìí ṣẹ̀gbọ́n mi mọ́ náà? Ṣé n tá torí rẹ̀ tá sọ pé à ọmọ ẹrú ni? Kò ní sí láì fi ẹjẹ́ sọ kíní kan fún wa nínú tí Yorùbá máa ń sọ tẹ́mi kó tí wọ́n rọ̀nù. Òun náà ni wípé ẹ má jà sọ̀tọ̀, tá a bá ní àsọ̀tọ̀ ìtàn ó bàjẹ́. Tí tọ́lọ̀ náà bá rò bẹ́ẹ̀ ni gbogbo Kùránì pátá ìtàn ló pọ̀ mbẹ́ o. Gbogbo èyí tá ń ṣe yìí, èyí tí bàbá Màjẹ́sà ṣe lẹ́ẹ̀kan tí wọ́n ń dárúkọ àwọn bàbá kọ̀ọ̀kan, bó lọmọ ọrùn ó ti yọjú sínú ẹbí lọ́la táwa láàmú. Tí bàbá rẹ̀ jẹ́ ọmọ inú ẹbí, sáwà lówó ìsọmọ ẹbí. Ìtàn dá, ìtítà sì da Kùránì lójú óyé wa. Torí pé ìtàn ló pọ̀ jù náà Kùránì. Fi ìnába man kana qablakum wa khabaru man kana ba'dakum. Ọlọ́run la ti fi sínú Al-Qur'an ìró nípa àwọn tó ti wá síwájú yín. Kódà a tún ń fi ọ̀rọ̀ àwọn generation tí ó lu ayé ńgbà tẹ́yìn bá lọ tán, a tún fọ̀rọ̀ wọn sínú Al-Qur'an. Kí ló fẹ́ ká mú lọ́wọ́ àká ń bẹ̀? Ó sì ti rọrùn. Ọlọ́run járí bàbá wa pẹ́, bàbá Sheikh Abdul Wahid, àwọn ni wọ́n máa ń bá wa sábà sọ ìtàn ìdílé. Èmi náà lè ṣe, èmi náà lè ṣe, ló ń kálukú náà máa ṣe. Ó dijọ́ tá a bá rí wọn máa ká tó mọ iye tá à ń sọ yìí o. Gbogbo kìíní yìí ó yẹ kó wà documented. Tí ẹ bá ṣe Ọlọ́run tàtàrà Kùránì kó wa lẹ́kọ̀ọ́ tó pọ̀. Wọ́n sì ní aláwọn sources of historiography, àwọn ọ̀nà tí a lè gbà láti fi máa kọ ìtàn kalẹ̀. So that òǹkálukú ó lè mọ ta ni mo fẹ́ kọ́ṣe, ẹsẹ̀ ta ni mo fẹ́ rìn, irú ta ni mo fẹ́ wo àwòkọ́ṣe rẹ̀. Nínú ẹ̀, wọ́n ń pè kan ní diaries and memory. Nínú ọ̀nà téèyàn ń gbà kọ history ni. Kí nìyẹn base lé lórí? Ó ń tọ́ka wípé kéèyàn máa kọ daily activities ọmọnìyàn kan kalẹ̀. Ká mú bàbá wa Sànúsí bí àpèjúwe. Láàárọ̀ kan bá ti jí, àdúrà kan máa ń ṣe ní. Tó bá ti di lọ́sàn-án, láàrin aago mélòó ságo mélòó kan, Tíyẹn bá wà nínú tàn ọmọ káàrọ̀ ọmọ kan bí ẹlẹ́bi náà fẹ́ dàbí wọn, tó bá ti rí tàn wọn, bá ti lu ayé wọn, kúlù máa sára àlà dáríbi wọ́sọ̀n, gbogbo ẹni tó bá ti rìn bẹ́ẹ̀ ni eré bá ti rìn, òun náà jẹ́ ni rìn. Àmọ́ ìwé ìtàn dàda kọ kalẹ̀ téyìn ó fi rí ìkà pé bí lágbájá ti lò ó tọ̀rọ̀ rẹ̀ fi já sí dùnú rìn. Kí ló dé tí Kùránì gbé wá pé àwọn kan wọ́n lò ó ní kùtìlá ashabul ukhdud annari zatil waqud idh hum alayha qu'ud wa hum ala ma yaf'aluna bil mu'minina shuhud wa ma naqamu minhum illa an yu'minu billahi al-azizil hamid. Ọlọ́run ní a gbé àwọn ashabul ukhdud, a gbé wọn ré. Ó sọ̀tọ̀ fún wa ní ká lè mọ̀ wípé n táwọn ṣe tọ́lọ́run fi gbé wọn ṣépè, ìwọ náà má ṣe kọ́ ọmọ bà kò bínú Ọlọ́run. Àmọ́ ìtàn ọ̀hún làwa ń dọwọ́ bò yìí. Níjọ́ tọ́lá bá wá dé, níjọ́ tí kò wá dé, ó kálukú mọ́ wá tu síta ìtàn tá a láàfẹ́ gbọ́ wọn àmọ́ wá pa fúnra wa. Ṣé díjọ́ tí ilé bá wá dàrú tán? Ṣé díjọ́ dé bá ti lérò pé àkíní èmi náà lẹ́tọ̀ọ́ sí kẹ́ ẹ tó sọ fún pé kò lẹ́tọ̀ọ́ sí? Ẹ rò pé wàhálà ò ní ṣẹlẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, wọ́n ń pè kan ní genealogy. Òun náà ni ká study history nípa ẹbí kọ̀ọ̀kan. Bí ìdílé yìí o, àrùn tí ń bẹ́nu lé wọn ni. So èèyàn ará àta náà ní ilé sọ pé àdé lọ́bẹ̀ torí pé wọ́n ní gbogbo ẹni tó bá fọ́. Wọ́n ní ìlú kan bẹ tó já sí pé tán bá ti bímọ tán ní obìnrin, ó gbọ́dọ̀ kọ́kọ́ di aláǹgbá tútù nítorí pé wọ́n fi wọ́n gégùn. Ẹ wá sọ fún mi, sẹ́mi tí mo ti gbọ́ rúta bẹ́ẹ̀ nílọ fún ọmọ rú bẹ́ẹ̀ tíyàwó mi ò wá bímọ tí wọ́n wà ní kó máa jẹ́ aláǹgbá tútù. Àmọ́ gbogbo àwọn nǹkan yìí là mú ẹ̀kọ́ látara Quran. Ìdílé kọ̀ọ̀kan, kí ni àwọn tó dáa tí wọ́n ń ṣe tọ́rọ̀ wọn fi já sí dáadáa? Àwọn tọ́rọ̀ ń parẹ́, kí ni tí wọ́n ṣe tọ́rọ̀ fi pa wọ́n rẹ́? Ṣé gbogbo ilé ọlá lánàá ló jẹ́ ilé ọlá lónìí? Ṣé gbogbo àwọn tá à ń kọjá ńlé wọn lánàá tí à ń sọ wípé à ilé ẹni iyì, ẹni ẹ̀yẹ, ẹni àpọ́nlé ni wọ́n, ṣé bẹ́ẹ̀ náà la tún dá padà lónìí? Àmọ́ títà bá wà, á máa tó kó parun bá wọn. Títà bá wà, á sì máa tó kórìíre bá wọn gan. Èyí tó tún wà ń bẹ̀, wọ́n ń pè kan ní al-akhbar. Òun náà ni ìró lára àwọn mẹ́tọ́dì téèyàn fi lè kọ̀tàn kalẹ̀ ni. Kí ni iṣẹ́ tẹ́lẹ̀ yìí ṣe? Òun náà ni wípé ọ̀rọ̀ in tó lágbára ni. Ẹnìkan wá sọ̀rọ̀ kalẹ̀ sẹ́ǹpé Ọlọ́run sọ nínú Al-Qur'an pé ọ̀rọ̀ ló mú àwọn kan sórí ire, ọ̀rọ̀ ló sì mú àwọn kan sórí ibú. Ẹni ẹyọ kan ṣoṣo tọ́lọ́run là nínú àwọn ọmọ ànábì Yusufu, kí ló mú tọ́lọ́run fi là? Àtọ̀rọ̀ ọ̀rọ̀ ni. Nígbà tí gbogbo wọn panu pọ̀ pé ẹja pa òun ní ẹ má jẹ́ apá, ẹja sọ ọ́ sí kànga. Ó ṣeé ṣe wípé àwọn tí ń bá ń lọ, bóyá tá bá fẹ́ bomi, wọ́n ó rí, wọ́n lè yọ. Sẹ́yìn pé kò fẹ́ ká pa ni? Ọ̀rọ̀ ló là á. Kí ló kó bá fìlà náà? Ìbọ̀rọ̀ náà ni. So àwọn kan náà ń bẹ tó dá sí pé bóyá wọ́n dá sí tí ó yẹ kán dá sí, bóyá wọ́n sọ tí ó yẹ kán sọ, àwọn akọọ́lẹ̀ pé lágbájá sọ báyìí. So in tó gbẹ̀yìn rẹ̀ ní. So ọmọ tóun náà bá ń hùwà arú bẹ́ẹ̀, ẹ rí i pé nítorí pé ìyẹn ò sí ló fà á lónìí, social media ti dàrú, kò sẹ́ni tí ò wá lè bọ́ sọ̀nà tí ó sì máa sọ̀rọ̀. Ẹ wàá wo ọjọ́ orí ẹlòmíì tí ń fọ yàkàyàkà àwọn àgbàlagbà. Ẹ̀wọ̀n tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ àdìmọ̀kàdé àdàbí yìí. Àwọn bàbá tó ti sùn sáàyè kan wà, àwọn tọ́jọ́ máa kéwú tí àwọn bàbá wọn ò lè tọ́ka pé ọmọ kéwù mi lélẹ̀, wọ́n wà ń búra wọn. Ǹjẹ́ tá bá rí títàn bá wà pé àwọn tó bú àwọn àgbàlagbà tàná, ìyàtọ̀ lòun fi jẹ wọ́n nì, sẹ́lòmíì náà tó bọ́ sọ̀rọ̀ láì lónìí kó òun fẹ́ máa bú àwọn àgbàlagbà. Nínú ẹ̀, wọ́n ń pè kan ní tarikh, òun náà ní assigning date for an event. Kéèyàn ó máa fi àsìkò sáwọn ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan. Irú èyí tí ń ṣẹlẹ̀ yìí, ká kó jọ sínú kíní kan, ká wá fi sígbà ní 20 kíní kan báyìí, àwọn kíní kan báyìí ló fa sábàbí tí nǹkan báyìí fi dàrú. Àwọn ọmọ rẹ̀ ló dé bá gbogbo ẹni tí nǹkan bá fẹ́ dàrú, tóun náà bá fẹ́ gbégbèsè ẹrú tiẹ̀ náà, yóò lè wò pé à bọ́rọ̀ rẹ ti padà rí gbẹ̀yìn ní o mẹ́jẹ gbégbèsè náà. Mọ̀lánà Sheikh Adam wá parí ẹ̀ wípé wa man ya'i tarikha fi sadrihi, gbogbo ẹni yòówù tọ́lọ̀ ń bá ní kí ó ní ìtàn ní agbárí rẹ̀, àgọ́ àmàrà ila umrihi.
ليس بإنسان ولا عاقل.
من لا يعي تاريخ في صدره ومن وأخبر من قبله أضاف أمر إلى عمره.
Àfààní a lè pè èèyàn ló ń làákàyè, a lè pè èèyàn lẹ́ni tó rí ẹ pé, lẹ́ni tá a wá wọpọ̀ lórí ẹ̀, tá a wá bí léèrè pé káà báyìí kí ni wọ́n ń ṣe ń bẹ̀, tá làwọn bàbá tó pilẹ̀ ń bẹ̀ káà báyìí nínú ilé wọn kò wá lè dáàbọ̀ rẹ̀. Àbá lẹ́ni ìrẹsẹ̀ ńlá káì ó yẹ ká gbèsè ni.
ومن وعى تاريخ من
Torí pé gbogbo ẹni yòówù tí ìtàn àwọn tó bí àwọn tó ti wáyé síwájú wọn tí bá ń bẹ́ ńlá káì rẹ̀ àdọ́fà
أمر إلى عمره.
Ọlọ́run ní a máa wò ó wò wípé à ṣé ó bá àwọn bàbá yìí ló gbà ni, a máa sí i torí pé a máa fọjú orí tí wọ́n á máa fi fún tiẹ̀ bí à tí lágbájá fi lè máa pàtàn báyìí bí ìgbà tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ á àjá sí bí àgbàlagbà náà àgbàlagbà náà máa ní. Ìtàn yẹn làwọn wá ń sọ di tí à ń dáwọ́ bò tá à ń pa àti lónìí. Ẹ jẹ́ á gbìyànjú èyí tí wọ́n tún sọ fún wa lónìí, ẹ jẹ́ ká máa kọ́lẹ̀ torí pé ó ṣeé ṣe opportunity ta ní lónìí ká má ní lọ́la. Nísọ̀kalẹ̀ mi ò ní kúrò lórí ibi tí mò ń bá bọ̀, òun náà ni wípé ẹ má jẹ́ kí á jẹ́ kí ọlá, ká jẹ́ kí ipò àbí ká jẹ́ kí obìnrin kí ó gba kó bẹ́ẹ̀ bí wa jẹ́ o. Nítorí wípé gbogbo ọ̀ràn lé ẹ má sì já tanra wa, àyè táwọn yìí náà èèyàn kan ní ó jókòó ń bẹ̀, torí pé ń jẹ́ ẹ̀ta àtàná èèyàn kan náà ní jókòó ń bẹ̀, yóò ṣe wá di méjì. Kò dín méjì láyé àwọn tó bí wa, kò sì ní ìdí láyé tiwa, báwa náà bá lò ó tán kò sì ní ìdí lẹ́yìn wa. So ká má tara wa. Èyí tí ń sì sọ fún bàbá Al-Khalifa lórí iṣẹ́ tí wọ́n ń ṣe, kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n ṣe é pẹ́.
Àmín.
Òun náà ní wípé ẹ̀yin lẹ́ ṣọ́ wípé assurance ń bẹ fún wa. Kí assurance yìí, òun náà ní wípé gbogbo ẹni tó bá ti fẹ́ ṣe Islamic studies, nítorí káyè yẹn má bàa mẹ́hẹ̀ ńjọ́ tó bá kan lé kọ̀ọ̀kan, ẹ ready láti máa ràn. Wọ́n tún wá gbé owó náà kalẹ̀. Bóyá bàbá ìmáàmù ó tún sọ ní ìsìn, ọdún kẹrin ni wọ́n ń lò lọ yìí, wọn ò tí ì ná 1 million tán. Wọ́n láwọn ti ná tán báyìí tọ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. 1 million fún dídí ọdún 4. Ọlọ́run jẹ́ mi bàbá yìí bá ogun ni.
Àmín.
Sẹ́ńjọ́jọ́ ọ̀bá wá sẹ́ni tí ó sọ irú ẹ̀ mọ́ látẹ̀sẹ̀ wá máa sọ pé àlágbáyà ìwọ náà wá lọ sí mọ́jọ́gùn lé yín ó parun. Àmọ́ ń gbọ́dọ̀ kù lẹ́yìn náà ṣe fún wa, òun náà ní pé àwa náà àṣù yín ní endurance, pé gbogbo àwa tẹ́yìn náà bá ti rán àwa náà ó fojú sí i, àmọ́ ẹ má jẹ́ kí insurance ó jẹ wá yà. Kó má jọ̀wọ́ iléèwé nìkan, ẹni tóun náà bá ti rin ojú ọ̀nà náà tó bá ti parí, ẹ jẹ́ kí ìgbésí ayé yẹn yàtọ̀ sẹ́ni tóun náà lọ sí nǹkan mi. Jíjẹ mímu wa, níná lílo wa, lílọ bíbọ̀ wa, ẹjọ́ rọrùn jù báyìí lọ. Torí pé àyè òun kí gbogbo wa ṣe Islamic study, gbogbo wa náà kọ́ láti bẹ̀ o. Kí wọ́n làwọn náà fi gbádùn pé à èmi náà fẹ́ kó mú ilé wọn parun. Jàmáà lọ́kùnrin lóbìnrin, ní àkótán, gbogbo ilé àbí gbogbo ìlú àbí gbogbo àwùjọ tí ìfẹ́ bá ti sọnù ń bẹ̀, wọ́n ó máa wọra wọn láwò lẹ́rìn ni, gbogbo ayé ó sì máa wò wọ́n láwò sunkún. Tá a bá fẹ́ máa wọra wa láwò rẹ́rìn lónìí lọ́la, ẹjẹ́ á lo ìfẹ́ táwọn àtàná lò káwa náà ò lè bá kíra wa, ká má bàa máa sọ tara tó bá di ọ̀nà. Subhana rabbika.